Mo kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe àtúntò àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ láìpẹ́ láì jìnnà. Olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ àlàyé àti ìlanilọ́yẹ̀, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ló fi èyí tó àwọn oníròyìn létí ní ilé ìjọba ní àná ọjọ́rú ọjọ́ 25. Ó tẹ̀síwájú wípé lótìtọ́ ni ààrẹ kéde wípé òun yóò ṣe àtúntò àwọn alábàáṣiṣẹ́pọ̀ òun ní kòpẹ́kòpẹ́, bí ó tilẹ̀ jẹ́ wípé kò tíì sọ ìgbà tàbí àkókò tí ìyẹn yóò wáyé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ilé ìgbìmọ̀ aṣòfin ti fi òǹtẹ̀ lu adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn gẹ́gẹ́ bí adájọ́ àgbà yanyan fún orílẹ̀-èdè Nàìjíríà ní àná ọjọ́rú. Ní ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà ni àwọn ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ti wáyé. Kékeré Ẹkùn ló wá ń jẹ́ ẹ̀jẹ́ láti fòpin sí ìwà ìbàjẹ́, ìwà àjẹbánu àti àwọn ìwà tí ò lẹ́tọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé òun yóò máa gbìyànjú láti dáàbò bo ẹ̀tọ́ àwọn adájọ́ àti àwọn amòfin pẹ̀lú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fi ìyà jẹ ní ọ̀nà àìtọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọpẹ́ pàtàkì ló ti ń ti ọ̀dọ̀ olórin ẹ̀mí Ṣọlá Allyson lọ sọ́dọ̀ àwọn ìlúmọ̀ọ́ká, olólùfẹ́ àti gbogbo àwọn tí wọn ò ṣàláì kí fún ọjọ́ ìbí rẹ̀. Olórin náà ló fi ọ̀rọ̀ ìdúpẹ́ ọlọ́kanòjọ̀kan láti máa fi mọrírì àwọn tí wọ́n darapọ̀ mọ́ òun láti jọ dúpẹ́ ẹ̀mí lọ́wọ́ Ọlọ́run, tó sì tún sọ ayọ̀ tí eléyìí mú wọlé fún un. Allyson náà ni ò dẹ́kun láti fi ayélujára rẹ̀ sọ àwọn ewu tí Ọlọ́run ti mú là kọjá àti ibi tí ó mú òun dé.
Àánú mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀ àánú, àánú tó pọ̀, àánú tí ò lè tán. Òní mi sọ̀rọ̀ àánú síbẹ̀, ògo tó pọ̀, ọ̀la mi á sọ̀rọ̀, á sọ̀rọ̀ ògo síbẹ̀ àti àánú àti ayọ̀ tó.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká ọkùnrin amúra bí obìnrin ni tí àwọn ènìyàn mọ̀ sí Bobrisky ló ti ń takò ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ayélujára wípé òun sọ̀rọ̀ gùnrọ̀gùn owó ètò tó mílíọ̀nù 15 fún àjọ EFCC. Linda Ìkejì ló fi eléyìí sórí ìtàkùn ayélujára rẹ̀. Tá ò bá sì gbàgbé wípé ní kùtùkùtù ọ̀sẹ̀ yìí ní ìlúmọ̀ọ́ká agbọ́rọ̀sáfẹ́fẹ́ ní Very Dark Man ló bẹnu àtẹ́lù wípé ó san owó yìí láti lè mú kí wọ́n paná ẹ̀sùn àìbọ̀wọ̀ fowó ilẹ̀ wa èyí tí wọ́n fi kàn án. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ alága àjọ EFCC, ìyẹn Ọlá Olúkóyèdè, ti pàṣẹ wípé kí ìwádìí bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà ní kíákíá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ká ṣe ni lóore kò tó kí ènìyàn mọ iyì oore. Gbajúmọ̀ òṣèré fíìmù àgbéléwò obìnrin ni Wùnmí Toríọlá ni ó ti ń sọ wípé tí àwọn ènìyàn bá gun ẹṣin nínú òun, wọn ò lè kọsẹ̀ rárá, látàrí bí ọ̀pọ̀ àwọn ìlúmọ̀ọ́ká àti àwọn olólùfẹ́ bí wọ́n ti tú jáde láti wá síbi ìfilọ́lẹ̀ fíìmù rẹ̀ Queen Lateefah. Wùnmí Toríọlá náà ló ń du ọpẹ́ pàtàkì yìí tí àwọn akẹgbẹ́ rẹ̀ bí wọ́n ti fi ìfẹ́ hàn sí pẹ̀lú àtìlẹ́yìn wọn. Lórí ayélujára rẹ̀ náà ló ti wá sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé fíìmù ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní di wíwò ní gbogbo àwọn sinimá láti ọ̀la ọjọ́ 27 oṣù yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèré fíìmù onígbàgbọ́ àti àlùfáà Mike Bámilóyè ni ó ti ń gba àwọn Kìrìsìtẹ́nì ní ìmọ̀ràn wípé kí wọ́n máa lo èyíkéyìí ẹ̀bùn tí Ọlọ́run fi ta wọn lọ́rẹ dáradára ní ọ̀nà tí ó mú ìlọsíwájú dé bá iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fi fún wọn. Bámilóyè ni ó fi ìtàkùn ayélujára rẹ̀ sọ pàtàkì lílo ẹ̀bùn tí Elédùmarè bá fi fúnni láláì wo ohun tí ẹlòmíràn bá ní, àti wípé kò sí ẹni tí Ọlọ́run dá ní gbunduku láìsí ìwúlò kankan tí ó máa ṣe. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àti wọ ọkọ̀ ìfẹ́ kò dàbí àti dúró nínú rẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ tó tẹnu ìlúmọ̀ọ́ká olórí ẹ̀mí ọkùnrin ní Ọláyẹmí Báyọ̀nílé Bọ́lájí tí ọ̀pọ̀ mọ̀ sí Tolúwani Sims jáde bí ó ti ń ṣe ayẹyẹ ìrántí ọjọ́ ìgbéyàwó òun àti ìyàwó rẹ̀. Tolúwani Sims ló fi èyí léde lórí ìtàkùn ayélujára bí ìgbéyàwó náà ti pé ọdún 3, tó sì sọ àwọn ìyípadà tí ó ṣe fojú rí tí ó ti mú bá ayé òun látìgbà tí àwọn ti jọ rin ìrìn àjò òun bọ̀. Níbẹ̀ náà ló ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ṣíṣe alábòjútó ìgbéyàwó náà. Kò ní ju báyìí lọ lórí ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ máa rántí wípé ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn náà ni yóò dà tó bá di ọ̀la. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, ire àtayọ̀ láwọn máa fi pàdé, ó dàbọ̀.